Ilé ìkọ́ni jágara tí ń bá ní ẹ pàtẹ́wọ́ fún ọmọ sí ní ẹ pàtẹ́wọ́ fún ọ.
Ẹ̀yin aráyé, ẹ sìn Jésù. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin aráyé, ẹ sìn Jésù.
Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀.
Àwọn ogun ọ̀run fún ìpè. Ẹyẹ ìwọ òfin. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin aráyé o.
Ẹ̀yin aráyé, ẹ sìn Jésù.
Ẹ̀sìn Jésù.
Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀.
Èmi pẹ̀lú wọn ní ọkàn. Orin ayọ̀ lọ́jọ́ náà. Èmi pẹ̀lú wọn ní ọkàn. Orin ayọ̀ lọ́jọ́ náà. Orin ayọ̀,
Orin ayọ̀ tí bàbá ọ̀run. Orin ayọ̀ tí bàbá dá. Èmi pẹ̀lú wọn ní ọkàn. Orin ayọ̀ lọ́jọ́ náà.
Èmi pẹ̀lú wọn ní òde. Adé ògo lọ́jọ́ náà. Èmi pẹ̀lú wọn ní òde. Adé ògo lọ́jọ́ náà. Adé ògo,
Adé ògo tí bàbá
fi pèsè.
Adé ògo tí bàbá
Ti pèsè.
Èmi pẹ̀lú wọn ní òde.
Láì ṣiṣẹ́ kan. Mo ní nígbà táwọn ẹlòmíràn ṣiṣẹ́. Ojú Olúwa ń wo iṣẹ́ rẹ̀. Àwọn àgbẹ̀ ní mímọ́ ń kọ́ wọn. Ìbá ṣe rere tàbí ibi. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà.
Àwọn tó kú fọ́rọ̀ Kristi. Àwọn tó rú àgbélébùú rẹ̀. Wọ́n yóò jí pẹ̀lú ògo ńlá. Wọ́n ní
Àwọn wọn láṣọ ògo. A ó dé wọn ládé wúrà. Máa rí wọn pẹ̀lú ọwọ́ wọn. Wọ́n yóò kópa pé Kristi wọn. Ààrẹ kì yóò sí fún wọn mọ́. Hallelujah ni ohùn orin wọn.
Àwọn màláíkà kọrin. Yóò. Ìyìn bàbá mi lọ́run. Ògo ni fún Jésù. Ògo ni fún orúkọ rẹ̀. Mo ní
Ẹ jẹ́ ká kọrin. Ìyìn bàbá ní ọ̀run. Ògo ni fún Jésù. Ògo ni forúkọ rẹ̀.
Bàráyé fẹ́, bàráyé kò yé.
Jésù ti jọba.
Bàráyé fẹ́, bàráyé kọ̀.
Jésù ti jọba.
Ó yá pariwo.
Jésù ti jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Father in heaven,
a dúpẹ́ nítorí pé ẹ mú ayọ̀ wa kún láàárọ̀ yìí.
Thank you for you make us to be joyous this morning.
A dúpẹ́ nítorí pé ẹ̀ ń ṣèfẹ́ wa.
Thank you for you are making our meal to come to pass.
A dúpẹ́ nítorí pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí à ń rí gbà lọ́wọ́ yín.
We thank you for your help and your support we've received from you.
Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lórí obìnrin, mo dúpẹ́ lórí ọmọ èké àti àwọn àgbà nínú ìjọ yìí.
Thank you over the women and men, over young and adults in this church.
Ẹ̀yin Ọlọ́run ni fún ààbò àti ìpamọ́
You are God for your protection and preservation.
láti ìsìn wá.
Since last year, you are the one.
Ẹ̀yin náà ni. A mọ̀ lóore bàbá.
We are so grateful, Father.
Ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our thanks in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo ohun tó ń ṣiṣẹ́ kíṣẹ́ láyé wa.
All that is working negatively in our life
Àwọn ẹ̀mí tí inú Ọlọ́run ò dùn sí.
and all the spirit that God don't love
Àti agbára tí èṣù ń lò lórí ìṣẹ̀dá wa.
and the power devil is using over our life, over our endeavor, in our family, all powers and spirits, get out of us in Jesus' name.
Àti lórí ìdáwọ́lé wa. Nínú ìdílé wa. Gbogbo agbára àti ẹ̀mí burúkú yìí. Ẹ jáde lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray this morning,
Láàárọ̀ yìí. Gbogbo ọkàn tó wà níyìn yìí.
all souls that are here, Your mighty hand.
Ọwọ́ agbára. Ọwọ́ ìyanu.
Your miraculous hand.
Ọwọ́ ìtura.
All your comfortability hand.
Ọwọ́ ìdáǹdè.
All your salvation hand.
Ọwọ́ ìbùkún.
Your blessings hand.
Ọwọ́ ìṣelógo.
Your glorious hand.
Ẹ nà lé wa lórí lórúkọ Jésù.
Spread it upon us in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àbúrò lórúkọ Jésù Olúwa wa.
For we pray in Jesus' name our Lord. Amen. Amen in Jesus' name.
Láàárọ̀ yìí,
This morning,
mò ń bá yín sọ̀rọ̀ lórí kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ.
what is the will of God over your life?
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ?
What is the will of God concerning your life?
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ìdílé rẹ?
What is the will of God concerning your family?
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ìjọ yìí?
What is the will of God for this church?
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ọkọ àti aya rẹ?
What is the will of God for husband and wife?
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ẹ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ àti lóru àti lọ́rọ̀lẹ́?
What is the will of God in the morning, afternoon, and night for you?
Ìbéèrè tí ó ṣe pàtàkì fún àwọn tí wọ́n bá lóye ni.
It is a paramount question for those that are here.
Ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún àwọn tí wọ́n bá mọ ibi tó ń lọ ni.
It is a naughty issue for those that know where they are going.
Kí ni ìfẹ́ Ọlọ́run
What is the will of God for your life?
fún ayé rẹ? Kí ni ìfẹ́ Ọlọ́run
What is the will of God for your work?
fún iṣẹ́ rẹ? Kí ni ìfẹ́ Ọlọ́run
What is the will of God for your destiny?
fún àyànmọ́ rẹ? Kí ni ìfẹ́ Ọlọ́run fún ọjọ́ iwájú rẹ?
What is the will of God for your future?
Àwọn ọmọ tó kàwé
Those that are learned, that did not have the way out.
tí wọn ò rọ́nà lọ. Àwọn tó ń ṣiṣẹ́
But those that are working, there is no way out.
tí ò sí ọ̀nà àbáyọ. Àwọn tó ń tajà tí wọn ò rí ọjà tà.
Those that are trading, that did not use money to trade.
Kí ni ìfẹ́ Ọlọ́run
What is the will of God for your life?
fún ayé rẹ? Ìbéèrè tó ṣe pàtàkì ni.
It is a very important question for those that has the answers to it.
Fún àwọn tó bá ní ìdáhùn fún. Ǹjẹ́ o ní ìdáhùn fún ìbéèrè yìí?
Do you have the answer to this question?
Kí ni ìfẹ́ Ọlọ́run
What is the will of God for your sitting here this morning?
fún ìjókòó rẹ níyìí? Tó o bá ti ń jáde lọ,
If you're going out, what is the will of God for you?
kí ni ìfẹ́ Ọlọ́run fún ẹ? Wo ìwé Matthew orí ìkeje.
Matthew chapter 7.
Ìrètí Matthew orí ìkeje.
Matthew chapter 7,
Ìwọ wo ẹsẹ̀ 21.
Verse 21.
Matthew orí keje
Matthew chapter 7,
ẹsẹ̀ 21.
verse 21.
Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni ó wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ó ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run.
Not everyone that saith unto me, Lord, Lord, shall enter the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven.
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ?
What is the will of God concerning your life?
Ìfẹ́ Ọlọ́run ni kó ṣe ń tó tọ́
The love of God is for you to do what is just and at the right time.
lásìkò tó tọ́. Ìfẹ́ Ọlọ́run ni kó gbìyànjú
The love of God for you is to strive.
lásìkò tí nǹkan bá le.
To strive when things are hard.
Ìfẹ́ Ọlọ́run ni pé kí o gbàdúrà
The love of God for you is to pray
nígbà tí àwọn èèyàn bá sọ pé ó ti tán fún ọ.
when people say it is no more for you.
Ìfẹ́ Ọlọ́run ni kó wá ojú Ọlọ́run
The will of God is to seek the face of the Lord when you see that things are so troubled.
nígbà tó bá rí pé nǹkan ń dàrú. Ìfẹ́ Ọlọ́run ni kó ṣe ti Ọlọ́run.
The will of God is for you to do His will and to preserve yourself from all lying.
Kó para rẹ mọ́ kúrò nínú irọ́ pípa. Yọra rẹ kúrò nínú àìsòótọ́.
Leave yourself from all untruthfulness.
Pinnu láti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Determined to be out of sin.
Má ṣe gbára lé èèyàn ní ọdún tá a fẹ́ bọ́ sí.
Don't make people your paramount and you rest on God.
Gbára lé Ọlọ́run rẹ. Gbára lé ẹlẹ́dàá rẹ.
Rest on your Creator.
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ?
The will of God concerning your life and preserve all His commandments.
Pa òfin rẹ̀ mọ́. Súnmọ́ kó wá kó ṣèfẹ́ rẹ̀.
Cleave to Him and do His will.
Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ?
What is the will of God for your life?
Dúró tì í.
And stay with Him.
Wá ojú rẹ̀.
Seek His face.
Má padà lẹ́yìn rẹ̀.
Don't be out of Him.
Gbàdúrà dìgbà tí Ọlọ́run fi gbóhùn rẹ lókè ọ̀run.
Pray. God is going to answer your prayer in heaven.
Ọlọ́run sọ fún bí.
God said in this verse,
Ó ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa
those that are calling my name, Lord, they are going to enter the kingdom of God.
ni wọ́n wọ ìjọba Ọlọ́run. Ẹni tó ń pe Ọlọ́run,
Those that are calling on God,
kì í ṣe gbogbo wọn náà dá Ọlọ́run mọ̀.
it's not people that know God.
Àwọn kan ń pe Ọlọ́run,
Some people are calling the name of God,
but wọn ò gba Ọlọ́run gbọ́ kó lè gbà wọ́n nù ìṣòro.
but they do not have the faith that He can deliver them.
Wọ́n gbẹ́kẹ̀lé èèyàn.
They trust in God, woman, and they are seeking for a human being for help.
Ènìyàn náà ń wá fúnràn lọ́wọ́. Wọn ò wá Ọlọ́run fúnràn lọ́wọ́.
They did not seek God for help, and they are calling on God.
Wọ́n dẹ̀ ń pe Ọlọ́run. Wọ́n ń pariwo Ọlọ́run.
They are calling on God.
Wọ́n ń kígbe Ọlọ́run.
They are shouting God.
Wọ́n ń ṣe bí ẹni pé wọ́n mọ ẹni tán ń pè.
They are doing as if they know the person they are calling.
Wọ́n ń wá Ọlọ́run.
They are seeking God, but their heart is so far from the Lord.
Ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí Ọlọ́run. Wọ́n ń wá Ọlọ́run.
They are seeking God.
Ìgbéraga ń bẹnu ọkàn wọn sí ọmọnìkejì wọn, tàbí sí ọkọ tàbí sí aya.
They have pride in their heart to their neighbor, to the wife or husband.
Wọ́n ń wá Ọlọ́run.
They are seeking God.
Wọ́n ń wá ṣọ́ọ̀ṣì.
They are coming to church.
Ṣùgbọ́n ọ̀tọ̀ ni tán ń ṣe tán bá kúrò ní ṣọ́ọ̀ṣì.
But they are doing another thing else after leaving the church.
Irọ́ pọ̀.
They are so lying, Unfruitfulness in all ways.
Àìsòótọ́ ní gbogbo ọ̀nà. Ìjà jíjà ní gbogbo ìhà.
It is fighting all about.
Ìbínú lórí tí ò nítumọ̀.
To be get wrath on everything that is not common.
Jíjiyàn ọjọ́ orí.
And they should be saying, "You are the one that is older, I'm the one.
Mo jù ọ lọ.
I am older than you."
Ìwọ náà sọ pé o jù mí lọ.
You are saying that you are older than me.
Sọ́jọ́ orí náà fi ń gbowó báǹkì ni?
Is it the age they are collecting money?
Kí Lọ́jọ́ orí lè add mọ́ value ẹ?
Can your age add anything to your value?
Gbogbo ohun tó lè add mọ́rọ̀ ayé ò ju pé
But everything that can add to your life is that that people should be kneeling for you.
káwọn èèyàn bọ́ ọ̀kan kúnlẹ̀ fún ẹ. Bọ̀ kí ló mú jáde fún ọ?
But what has it come to bring for you?
Sọ́sọ́ dolóríire.
Has it make you to be successful?
Sọ́sọ́ daláyọ̀.
Has it make you to be joyous?
Àwọn kan ń wá pọ̀n lọ́dọ̀ àwọn kan.
Some people are looking for one thing or the other.
Ní òjò ọ̀rọ̀ náà lọ.
That is why they cannot have the way out.
Wọ́n ń wá Ọlọ́run.
They are seeking for God,
Ṣùgbọ́n wọn ò mọ̀ pé Ọlọ́run lè gba àwọn.
but they don't know God can deliver them.
Wọ́n ń wá Ọlọ́run.
They are seeking for God.
Wọn ò gbẹ́kẹ̀lé fúnrànlọ́wọ́.
They did not trust for help.
Wọ́n ń wá Ọlọ́run.
They are seeking for God.
Wọn ò fojú re wo Ọlọ́run tí wọ́n ń wá.
They did not use good eyes for their God.
Kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa
It's not God, those that are seeking my Lord, Lord.
ni yóò wọ ìjọba Ọlọ́run.
They are going to enter the kingdom of heaven.
Ọmọ tó ń ṣe ní kọ̀rọ̀.
What you are doing secretly, you know the kind of life you are living secretly.
Ọmọ ayé tó ń gbé ní kọ̀rọ̀. Ọmọ rìn tó ń gbé ní kọ̀rọ̀.
You know the kind of life you are living secretly.
Tí Ọlọ́run bá tú àṣírí ẹ láàrin wa níbí,
If God can make your secret to be loose,
á dàbí kí àwọn èèyàn máa sọ̀kúta lù ẹ́.
people will be stoning you.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ níbí.
But look at what happened here.
Wọ́n ń ké pe Ọlọ́run.
They are calling God.
Wọ́n ń gbàdúrà sí i.
They are praying to God.
Wọ́n ń wá ṣọ́ọ̀ṣì.
They are coming to church.
Ṣùgbọ́n wọn ò ṣèfẹ́ rẹ̀.
But they are not doing His will.
Ó wá láwọn tí ó déjọba Ọlọ́run.
And those that are going to enter the kingdom of heaven.
Àwọn tó ń ṣèfẹ́ bàbá wa tí ń bẹ lọ́run.
Those that do have the will of Father in heaven.
Tó o bá ṣèfẹ́ Kristi,
If you do the will of Christ, you are going to enjoy Christ.
wàá gbádùn Kristi. Tó o bá ṣèfẹ́ Kristi, o ti ń ṣèfẹ́ Ọlọ́run.
If you do the will of Christ, you are doing the will of God.
Ọmọ kan ṣoṣo tí a rán wá sáyé
The only Son that was sent to the earth for the redemption of you and me, for the transformation of you and I, for the uphold of you and I, for the revival of you and I, for the transformation of you and I.
fún ìràpadà èmi àtiwọ́, fún ìyípadà èmi àtiwọ́, fún ìmúlọ́kànlé èmi àtiwọ́, fún ìsọjí èmi àtiwọ́, fún ìyípadà èmi àtiwọ́. Ohun tó ṣẹlẹ̀ níbí.
Look at what happened here.
Àwọn mélòó náà ṣèfẹ́ Ọlọ́run?
How many people are doing the will of God?
Wòlíì mélòó ní ṣèfẹ́ Ọlọ́run?
How many prophets are doing the will of God?
Pásọ̀ mélòó ló ṣèfẹ́ Ọlọ́run?
How many pastors are doing the will of God?
Àwọn ọmọ ìjọ àṣìṣe mélòó náà ṣèfẹ́ Ọlọ́run?
How many congregation members are doing the will of God?
Ìfẹ́ Ọlọ́run ti sọnù nínú ìjọ lónìí.
The will of God has lost in the congregation.
Lẹ́sẹ̀ mọ́ ní pọ́n mọ́ jowó ara wọn.
That is why they be envious of themselves.
Lẹ́sẹ̀ mọ́ ní pọ́n mọ́ ń bára wọn jà.
That is why they are fighting each other.
Lẹ́sẹ̀ mọ́ ní pọ́n mọ́ ń gbéraga sí wọn.
That is why they are making pride to each other.
Torí wọn ò fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
Because they don't want to do the will of God.
Wọ́n fẹ́ ṣèfẹ́ ara wọn.
They want to do their self-will.
Ìfẹ́ ara ẹni dẹ̀ rèé.
Self-will, there is destruction there.
Ìparun wà ńbẹ̀. Ìjìyà wà ńbẹ̀.
There is troubles there.
Ìpọ́njú wà ńbẹ̀.
There is poverty there.
Ibikíbi tá a bá ti fẹ́ lò fẹ́ ara wa,
Where you want to actualize self-will, there is going to be rancor there.
rúkèrúdò máa wà ńbẹ̀. Ṣùgbọ́n ṣó o ṣetán láti ṣèfẹ́ Ọlọ́run?
But are you ready to do the will of God?
Ìfẹ́ ta ló ń ṣe láti ìjọ yìí?
Which will are you doing since this time?
Ìfẹ́ olùṣọ́ yìí ló ń ṣe?
You are doing the will of your prophet.
Ìfẹ́ wòlíì church yìí ló ń ṣe?
You are doing the will of your prophet.
Torí ẹ̀ ń pásítọ̀ ṣọ́ọ̀ṣì ṣe pè ọ́.
That is why your pastor called you.
Tàbí wòlíì ṣọ́ọ̀ṣì ń pè ọ́.
That the prophet of your church called you.
Ó mọ̀ pé ọmọ mi ní ẹ tipẹ́tipẹ́.
You have been my child from inception.
Mo dẹ̀ mọ̀ pé ò tí ì lọ́kọ.
I know you are not yet married.
Ìyàwó mi ń fi ìyà ìbálòpọ̀ Jẹ mí.
And my wife don't longer make me to have sex with her.
Àwa ni kò sì fẹ́ òun.
And please do my will.
Kó ràn long time yẹn.
Help me at this moment.
Torí kò ṣèfẹ́ Ọlọ́run.
Because you are not doing the will of God.
Wà á gbọ́ràn sí pásọ̀ yẹn lẹ́nu.
You are going to succumb.
Wà á gbọ́ràn sí wòlíì yẹn lẹ́nu.
You are going to succumb to the prophet.
Wà á gbọ́ràn sí evangelist yẹn lẹ́nu.
You are going to succumb to the evangelist.
Bíṣọ̀bù wà á gbọ́ràn sí lẹ́nu.
And you are going to succumb to the will of the bishop.
Ó wà á ṣèfẹ́ rẹ̀.
And you are going to do the bishop will.
Ìfẹ́ Ọlọ́run wà sá fún ọ.
And the will of God will eradicate you.
Wà á ń daddy ṣe bẹ́ẹ̀ kan ni.
And it's just one, daddy.
Ẹ̀ẹ̀kan yẹn o lè mọ́ bọ̀ nbẹ̀ títí ayérayé.
That one time. You may not be out of it till eternity.
Ẹ̀ẹ̀kan yẹn ayé rẹ lè mọ́ nítumọ̀ mọ́.
That one time. Your life will be miserable.
Ẹ̀ẹ̀kan yẹn o lè jìyà fógún ọdún.
That one time. You may suffer it for 20 years.
Ọdún mélòó ló wá wà báyìí?
How old are you now?
Ẹ̀ṣẹ̀ kan tó lọ dá
The sin that you are sinning, that you are going to make for 20 years.
tó jìyà fógún ọdún. Ìwọ gan o ti lé ní 40 ọdún báyìí.
Now you are over 40 years now.
O ti lé lógójì ọdún.
You are over 40 years now.
Tó bá wá jìyà 20 ọdún, báwo lọmọ ò ṣe ní ràyàrin yẹn mọ́ lára?
When you now suffer for 20 years, how can your child not be in suffering with you?
Torí pé a fẹ́ ṣèfẹ́ èèyàn.
Because you want to do another person's will.
A fẹ́ múnú ẹnìkan dùn.
You want to make another person happy over something that is not good.
Lórí nǹkan tí ò tọ́. Lórí ẹ̀ṣẹ̀ dídá.
Over sin.
Lórí tí ò dára.
Over what is not good.
Lórí tí inú Ọlọ́run ní dùn sí.
Over what God will not be happy with.
Lórí tí ìṣèfẹ́ Ọlọ́run.
Over what is not the will of God.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó wí ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti ní orúkọ rẹ kọ́ làwa fi lé ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kọ́ làwa fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá?
Many will say to me in that day, Lord, Lord, have we not prophesied in the name, and in the name have casted out devils, and in the names done many wonderful works?
Ìgbà tí ò bá sí èèyàn mímọ́,
When there is no more saints,
níbi tí àwọn èèyàn gidi ò sí,
where there is no more good people,
wàá rí pé àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n mọ jíṣẹ́ mẹ́.
you will see that sinners will be prophesying there.
Wọ́n lè mọ sàsọtẹ́lẹ̀.
They can be prophesying.
Wọ́n lè mọ ríran.
They can see vision.
Wọ́n lè sọ ọ̀pọ̀ nǹkan.
They can say many things.
Ó lè rí bẹ́ẹ̀.
It can be so.
Ṣùgbọ́n kò ní pẹ́ nú ayé rẹ.
But it is ephemeral.
Wo àwọn ọkùnrin yìí.
Look at these people.
Wo àwọn obìnrin yìí.
Look at this man.
Wo àwọn ọmọ ìjọ yìí.
Look at this congregation.
Wo àwọn wòlíì àtòsí Olúwa.
Look at the prophet and the people of God.
Wo àwọn pásítọ̀ àti evangelist.
Look at pastors and evangelists.
Wo bíṣọ̀bù àti àwọn tó ń ṣe Olúwa.
Look at bishops and those that are doing the work of God.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó wí fún mi ní ọjọ́ náà pé
Many people will say on that day, you are going to call the name of just Jesus three times.
ẹ̀ẹ̀mejì ni ó porúkọ Olúwa. Ìyẹn ni pé tó bá pè lálàkọ́kọ́, Ọlọ́run ní gbọ́.
The first one you say, God will not answer.
Torí ìdọ̀tí ń bẹ nínú eyín ẹ̀.
Because you have something in your tongue.
Ó ń bẹ lẹ́nu rẹ̀.
It's in your mouth.
Ọ̀pọ̀ èèyàn ó wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò wá sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ?
Many people will say to me on that day, Lord, Lord, we are prophesying in thy name.
Ó ń sàsọtẹ́lẹ̀.
He's been prophesying.
Wòlíì yẹn ń ríran.
And the prophet is seeing vision.
Ṣùgbọ́n like láti máa ṣàgbèrè.
But he can like to commit adultery.
Gbogbo obìnrin tó bá ti jíṣẹ́ fún,
The person there has given to and can see tears is going to have something with her.
tómijé bá ti jáde lójú ẹ̀, ó máa bá aláṣepọ̀ ǹjọ́ náà. Ó máa tàn sí ní tí ò tọ́.
He's going to lure her into what is not good.
Á sàsọtẹ́lẹ̀ tán.
And he's going to prophesy.
Á ní Olúwa sọ pé, tí n bá sùn lé ọ, nìṣòro rẹ fi lè tán.
Say God has said this. If I lay on you, your problem will be over.
Ó náà máa gbà fún.
And he's going to succumb.
Torí pé kò fẹ́ ṣèfẹ́ Olúwa.
Because he don't want to do God's will.
Ó fẹ́ ṣèfẹ́ alásọtẹ́lẹ̀.
He wants to do the will of the prophesier.
Ìwọ àtàn alásọtẹ́lẹ̀ yẹn, máa retí ibi Ọlọ́run ràn ẹ́ lọ.
You and the prophesier. And God is going to send you somewhere where we will not come again.
Ibi tó ní tibẹ̀ dé mọ́ ni. Ẹ̀ṣẹ̀ dídá ìṣe tó dára.
Sin is not good.
Ó máa ń dójú tìyàn ni.
And it makes you to be ashamed.
Àwọn kan gbà pé àwọn ò lè bọ́
Some people say they cannot be delivered over sin.
lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìdínú tó ń fi bọ́.
That is the reason why they are not delivered.
Àwọn kan ní àlè rìn kò rí ọmọ mi.
Some people will say we cannot walk without our head shaking.
Ó fẹ́ lọ ṣe bí.
You want to go and do wicked things.
Ibẹ̀ lórí rẹ̀ ń mi lọ àbí?
That is why your head is shaking too.
Ó fẹ́ lọ ṣèkà.
You want to go and do evil.
Ó fẹ́ lọ bà tẹnìkan jẹ́.
You want to go and damage another person's life.
Orí rẹ̀ dẹ̀ mi lọ bẹ̀.
And your head is shaking to that place.
A sàsọtẹ́lẹ̀ lórúkọ rẹ̀.
And we are prophesied in your name.
Àti lórúkọ ìlà lé ẹ̀mí èṣù jáde.
And your name will cast out devils.
Láti lé ẹ̀mí èṣù jáde.
To Cast out devils.
Kì í mọ̀ ṣe tó rọrùn.
It's not so easy.
Àwọn ọkùnrin yìí ṣe gbogbo ẹ̀.
Some men are not doing that because they do everything in vain.
Torí aláṣẹdànù ni wọ́n. Ẹlòmíà bẹ̀rẹ̀ dáadáa.
Some people will start very good when it's going.
Tó bá ti ń lọ, á parí ẹ̀ síbi tí ò dáa.
And it's going to end where it's not good.
Ọlọ́run níjó parí ẹ̀ bí tí ò dáa.
God will not allow that in your life.
A lé ẹ̀mí èṣù jáde.
We cast out devils in your name.
Àti ní orúkọ rẹ, a ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá.
We have done wonderful works.
Arọ dìde.
And the lame walk.
Afọ́jú ríran.
The blind can see.
Ẹni tó ń ṣàìsàn bà amúláradá.
The person who is sick is healed.
Ẹni tó ń dè mọ́lẹ̀ ìtúsílẹ̀ dé.
The person that has been tied down has been loose.
Iṣẹ́ ìyanu ńlá.
Is the wonderful work.
Kì í ṣe kéékèèké.
It's not small one.
Wò dá àwọn Ọlọ́run tí ò ń sojú ṣáájú.
And those that God is not doing partial.
Kò ń sojú ṣáájú.
He's not doing partial.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Look at the next verse.
Nígbà náà ni èmi ò wí fún ọ pé èmi kò mọ̀ yín rí. Ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀.
And then will I profess unto them, I never knew you. Depart from me, ye works of iniquity.
Agbára wo náà fi ń ṣe ìyanu tán ṣe?
What kind of power are they using?
Ìbéèrè bẹ̀ nìyẹn.
That is the question.
Wọ́n lè bẹ̀rẹ̀ dáadáa.
They can start very good.
Ìgbà tí nǹkan le, kán lọ parí ẹ̀ sọ́dọ̀ Èṣù.
When something is tight, and go and end it with Satan and with the occultic group and some pastors and some prophets.
Ìmùlẹ̀ òkùnkùn. Àwọn pásítọ̀, àwọn wòlíì, wọ́n á wà ní ẹgbẹ́ òkùnkùn ẹ̀dẹ̀ nímọ̀.
They are in occultic group and you won't know.
Wọ́n á dẹ̀ mọ́ lu agbára láàrin ọmọ ìjọ.
And they be using that power in the congregation.
Jésù ń dúró dè wọ́n di ọjọ́ ìdájọ́.
And Jesus awaits them till the judgment day.
Tàbọ́jọ́ tó kú, yóò ní mi ò mọ̀ yín rí.
At the day they are going to die and say, I don't know you.
Ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀.
You works of iniquity.
Kí ni ìfẹ́ Ọlọ́run?
What is the church of God?
Ẹnìkan rò ń bẹ́ẹ̀ pọ̀ nfẹ́ sì fẹ́ Ọlọ́run.
Some people that want to help you.
Kí ni ìfẹ́ Ọlọ́run?
What is the will of God?
Kí ni ìfẹ́ Ọlọ́run?
What is the will of God?
Ìwọ wo ìhìnrere Jòhánù orí 15.
The books of John chapter 15.
Ìhìnrere Jòhánù orí 15.
John chapter 15.
Ìhìnrere Jòhánù orí 15.
John chapter 15.
Wo ẹsẹ̀ 12.
Verse 12.
Wo ẹsẹ̀ 12.
Verse 12.
Èyí ni òfin mi. Òfin rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
This is my commandment, that his love is his will.
Òfin rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
His love is his will.
Nínú ilé yẹn lófin tẹ́ filẹ̀.
In your household, look for the will.
Ẹ fún ọmọ yín lófin, ẹ fún ìyàwó yín lófin.
Give your wife, your children commands.
Ṣùgbọ́n o máa ń fẹ́ kán gbọ́ràn sófin rẹ̀.
But you want to hearken to your commandment.
Táwọn bá fún ọ lófin, ṣo máa ń gbọ́ràn sí?
But if they give you commandment, will you listen?
Ṣé ń gbọ́ràn sófin Kristi?
Are you hearkening to the will of Christ?
Òfin Ọlọ́run pé kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín.
The love of God that you should love one another.
So fẹ́ràn ọmọnìkejì?
Do you love your neighbor?
Àbọ̀ máa ń fẹ́ ọmọnìkejì ẹ̀ ṣe yẹ̀yẹ́?
Or you make jest of your neighbor?
Ẹni tó lòun ò lówó oúnjẹ,
The person that did not see money to eat, and you are making jest of him or her.
ó fi ń ṣe yẹ̀yẹ́. Ẹni tó ní kò sí gbẹ́kẹ̀lé fóun,
The person that said there is no trust for him.
tàbí ẹnìkan gbàjákulẹ̀,
The person just being dejected.
ó fi ń ṣe yẹ̀yẹ́.
You are making jest of him.
Bóyá wà níbi ẹ ti ń dáná gbà kórè mi.
And this is what he's going to say.
Níbi ẹ ti ń dáná gbà kórè.
Where you have been cooking at the harvest, and the women are there that you are from this church to help the people that are cooking.
Ẹ̀yin obìnrin pọ̀ ńbẹ̀. Tẹ́ ẹ jọ́ ọmọ ìjọ yìí. Láti ran àwọn aláṣẹ lọ́wọ́. Ẹ ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ náà.
You are helping them.
Sọ mọ̀ kó ṣeé ṣe?
It is very
Obìnrin kan máa wo bùkejì ẹ̀.
Some neighbor will be looking at another person and they are going to be making jest of her and see this clothes and tie are falling down.
Wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́. Wọ́n alábẹ̀rẹ̀ aṣọ rẹ̀. Àwọn anígèlè ẹ ti jábọ́. Ẹ wo orun egbére tó ní lórí.
Look at what he has seen on his head.
Yẹ̀yẹ́ náà máa fi ra wọn ṣe.
They will be making jest of her.
So nífẹ̀ẹ́ báyìí?
Do you have the love
Gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín.
as I have loved you?
Jésù fẹ́ràn wa.
Jesus loved us.
Òun ló ṣe kú fún wa.
That is why he died for us.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Kò sì sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó tóbi jù yìí lọ, pé ẹnìkan kú fún ẹnìkan, fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ọ̀rẹ́ rẹ̀.
Greater love had no man than this, that a man lay his life down for his friends.
Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe
Ye are my friends
bí ẹ bá ṣe ohun tí èmi pa láṣẹ fún yín.
if you do whatever I command you.
Ẹnìkan á ní kí ló pa láṣẹ fún wa?
But people say, "What has he commanded us?"
A fẹ́ mọ tó pa láṣẹ fún wa.
We want to know what he has commanded.
Ìwé Galatia.
The book of Galatians.
Ìwé Galatia.
The book of Galatians.
Lọ sínú ìwé Galatia.
The book of Galatians.
Kó o jẹ́ ká wo ohun tó lọ ń pa láṣẹ fún wa.
See what God has commanded us to do.
Torí nígbà mìíràn, Galatia orí 5, Àwọn èèyàn ni mo fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
At times, Galatians chapter 5. The people say, "I want to do God's will."
Mo fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
I want to do God's will.
Mi ò mọ̀.
I don't know.
Galatia orí 5.
Galatians chapter 5,
Ìwọ wo ẹsẹ̀ 16.
verse 24.
16, 16.
Verse 16.
Ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ.
This is say I there, walk in spirit, and ye shall not fulfill the lust of the flesh.
Ọkọ ọlọ́kọ tó rí tó ń sún mọ́ yẹn.
Many people that are coming to you, you know that troubles are coming.
Mọ̀pọ̀ náà ń bọ̀. Ọkọ ọlọ́kọ tó ń fẹ̀ lójúmọ́ra yẹn.
And another husband that is enticing you, there is trouble coming.
Ọ̀ràn ń bọ̀ o. Ẹnìkan tó ti níyàwó ńlé
The person that has got married and is talking to the youth wants to give you 5,000.
tó ń bẹ̀yìn ọ̀dọ́ sọ̀rọ̀. Ọkọ fún 5,000. Ǹbọ̀ yóò fún 10,000.
He gave you 10,000.
Ọ̀ràn ń bọ̀ o.
Troubles are coming.
So wà nú ẹ̀mí ṣá.
Are you in spirit with me?
Tí ìtẹ́ fi wọnú ara yín ò ní mọ̀.
Till you enter itself, you won't know.
Níbi ẹ ti ń ṣe iṣẹ́ gan kọ́.
Where you are working, they know that you are not happy at all times.
Gbogbo ìgbà ló mọ̀ pé inú rẹ̀ dùn. Òun lọ fẹ́ kó wọn múnú ẹ̀ dùn.
You want her to or him to make you happy.
Tí wọ́n bá dá a dúró ń bi iṣẹ́ yẹn.
When they now terminate your appointment, won't you go back to your husband?
Sóò ní padà sọ́dọ̀ ọkọ ẹ. Ẹ̀yin ọkọ àtaya.
You husband and wife,
Ẹ mójútó ra yín.
Great cater for yourself
Ẹ máa fọkàn sí ara yín.
and cater for yourself and look after yourself and make yourself to be happy.
Ẹ máa múnú ara yín dùn. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ní tẹ̀mí.
If you want to be the person of the Spirit, if you don't want to make the lust of the flesh accomplished, Look at verse 19.
Tẹ́ ẹ fẹ́ máa mú fẹ́kúfẹ́ ara ṣẹ. Ìwọ wo ẹsẹ̀ 19. Ìjẹ́ àwọn sí ara fi ara hàn tí wọ́n ń ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwéríwọ̀bìà.
Now the works of the flesh are manifest, which are these: adultery, fornication, uncleanness, lasciviousness.
Tó nǹkan bá wà nú ayé ẹnu tá n ká yìí.
Whatever you are in your life, you need to make correction with God today.
O nílò láti ṣàtúnṣe pẹ̀lú Jésù lónìí. O nílò láti ké pe Olúwa lónìí.
You need to call on God.
Ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà.
Idolatry, witchcraft, hatred, variance.
Àwọn kan ìjà ní sáá.
Some people, they usually fight.
Ọjọ́ tínú òun àtọkọ ẹjọ́ ń dùn síra wọn.
The day his husband and wife used to be happy.
Lọ́jọ́ tí wọ́n bá ló lọ.
The day that they have money, the day that the husband don't have money, there is no room for love.
Ọjọ́ tọkọ bá ló lọ. A ní kò sáàyè fẹ́. A ní kò sáàyè fẹ́.
There is no room for love.
Àǹdẹ́ kò sáàyè lówó yẹn.
And there is no room
Ìgbọ́kọ̀ ẹ̀ bá wá jáde.
when the husband now get out, when he brings some money and he's going to the harlot and be shouting in the house and be shouting in the church.
Tó bá rówó díẹ̀ pa. Àwa wọn aláṣẹwó lọ. Àwa máa sunkún káàkiri ṣọ́ọ̀ṣì. A máa sunkún nílé rẹ̀. A máa sunkún ṣọ́ọ̀ṣì. A máa ní daddy ẹ gbà mí o.
Please save me.
Mummy ẹ gbà mí o.
Mommy, please save me.
Ọkọ mi ti jáde.
My husband has run out.
Ó ti fi ẹ̀tọ́ rẹ̀ dùn ún.
He has been going out because they do not have food to eat.
Torí pé kò sí nǹkan jẹ. Ìfẹ́ ti sọnù torí pé òṣòwò.
Love has vanished because there is no money.
Ìgbà ìgbowó bá wà nífẹ̀ẹ́ mọ́ wà.
When there is love, there is money.
Kò dára.
It is not good.
Àwọn nǹkan tí ò tọ́ ni.
Some people, some things are not good.
Ìjà ní ṣá.
It is fighting.
Ìlara. Ẹ̀mí oṣó ń bẹ́nu ayé ẹ̀. Ẹ̀mí ìbọ̀rìṣà ń bẹ́nu ayé ẹ̀.
Spirit of idolatry is in your life.
Ìríra náà tún wà nú ayé ẹ̀.
And you still have hatred.
Ọ̀bùn ní gbogbo yàrá ẹ̀ lọ́dọ̀tì.
Some people, they are just too dirty.
Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀gbálẹ̀ yín fún odidi ọ̀sẹ̀ náwó kè. Tẹ́ ẹ̀gbálẹ̀ kò sẹ́ni tí ọ̀nà wọnú yín. Kò sí. Fún gbogbo ọ̀sẹ̀ yìí.
There is none.
Ọ̀sẹ̀ tó kọjá lọ ìwọ̀n ọ̀gbálẹ̀ tí lónìí.
For this week, you did not sweep your house.
Gbogbo ilẹ̀ mọ́ ń dọ̀tí ni.
And the room usually scatter.
Wọ́n á tún tẹ́ ní tàbí kán tẹ́ bẹ́ẹ̀dì ọmọ wọn.
And they are going to make mats and make their bed where there's crumbles of biscuits.
Síbi tí wọ́n rún bisikíìtì sí. Àwọn èèrà yẹn dẹ̀ wọlé wá.
And people will now come in and they are going to enter and there is going to be problem.
Wọ́n á dẹ̀ wọnú etí ọmọ tó ti sùn. Á wá bẹ̀rẹ̀ wàhálà. Ohun tó mú àìsàn dé bá wa lónìí.
That is what brings sickness.
Àìní àmójútó ni.
You do not cater thoroughly.
Ìmọ́tótó sí.
And there is no cleanliness.
Tẹ́ ẹ bá ráwọn ẹlòmíràn ṣe múra láàárọ̀ yìí.
If you see how some people are dressed, you will be happy.
Inú yín máa dùn. Ẹ lọ wọlé wọn, lé wọn rùn.
Look at their house, their house is stinking.
Ìgbẹ́ tán yà lánàá wọn ò flush ẹ̀.
And they did not flush the defecation of last night.
Wọ́n ti dé mọ́nú ilé wọn.
And they are still in their house.
Ọkọ ló yàgbẹ́.
And the husband defecated.
Ó ti gbàgbé ìgbẹ́ bẹ́ẹ̀.
And he has forgotten that shit.
Ogun ló fà á.
And he has forgotten.
Ẹni tí wọ́n jọ jẹ́ kiri.
The person that is looking for what to eat.
Ọmọ fẹ́ jẹ, ìyàwó fẹ́ jẹun.
And the husband, our wife wants to eat, the children want to eat.
Ìyàwó á ní mi ò ní bá flush ẹ̀.
I will not flush it.
Bí ó ṣe bá tí èdè nù.
That is how he's going to meet it.
Ohun àtìgbẹ́ náà tún jọ ń jà nulẹ̀.
And they are fighting with shit in their house.
Bẹ́ẹ̀dì ẹlòmíì.
And some people's bed, If you get there, you see that it's mad person that is sleeping.
Tẹ́ ẹ bá débẹ̀. ẹ rò pé wúrẹ̀ ní sórí ẹ̀ ni. Ọmọ ìdábìrò ìdúnkún gbogbo orí bẹ́ẹ̀ díẹ̀ ni.
Bed bugs in some bed.
Ẹ wà mọ̀ pé sógun náà ló lè tó báyìí.
Say, is this problem?
Ogun tá à ń gbé tira wa pọ̀.
That is the problem we are living with.
Ká ní pé bẹ́ẹ̀ ṣe mọ́ mọ́ ń ta.
As you usually clean outside, that is how your house is.
Ká ní pé bẹ́ẹ̀ nínú ilé yìí ṣe mọ́ mọ́ ni. Ìbá dáa púpọ̀.
It will be so good.
Tẹ́ bá wọlé ọmọ mi ọkùnrin.
If you enter into our father's children's house, there is so many litters there.
Ìdọ̀tí máa ń kún bẹ́ẹ̀ ni. Máa yẹgba fún wọn.
And he's going to cane them.
Tẹ́ bá rí wọn ṣọ́ọ̀ṣì, wọ́n á mọ́tótó.
When you see them in the church, they will be so neat.
Ẹ̀yin ẹ lọ wo yàrá wọn.
Go and look at their room.
Ẹ lọ wo bẹ̀.
Go and look at their room.
Wọ́n á sọ aṣọ kan bì. Wọ́n á sọ aṣọ kan bì.
And they will litter the clothes.
Wọ́n á sọ aṣọ kan bì.
And another cloth will be littered.
Wọ́n á sọ kan bì. Ìyá wọn pariwo ni.
And the mother will be shouting.
Wọn ò mọ̀ bá a ṣe túnú lé ṣe.
They don't know how to arrange the house.
Àwa ò tó wọn lọ́jọ́ orí
We are not up to them till we are grown up like this.
tá a fi ń dáyé gbé. Ṣùgbọ́n ọmọ sí i.
But these children of nowadays enter into their room.
Mo tún wọ yàrá wọn lẹ́nu jọ́ ìta yìí. Ṣé mo lọ bọ́ kókùtà nu yàrá?
I usually pick stones.
Gbogbo kíní tọ́lẹ̀tì wọn yánnayànna.
All their toilets and usually go.
Mo lọ bá wọn kó. Mo wá jókòó mo wọ̀n títí. Ẹ̀yin ọmọ yẹn ẹ̀ lè dánú lẹ́yìn tún ṣe.
These children, can't you arrange this place?
Tírú wọn bá fa bọ́.
If they wash plate,
Ọjọ́ ìsàn kó o tó fi bóúnjẹ.
it's better for you to wash thoroughly again before you eat.
Ọṣẹ lọ́mọ jẹ́ nú ẹ̀.
You'll be eating soap.
Òótọ́ mo ń sọ fún ọ.
That is the truth.
Ẹ̀yin kan náà dẹ̀ wà mí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Some people are here that you are doing that.
Ọmọ èké là ń sọ, àgbàlagbà nǹkan.
We are talking of the children, what of the adults?
Àkókò mi ti ń lọ jàre. Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Dìde ló kọjá gbàdúrà.
Stand and let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven, thank you for the grace received.
Ẹ ṣe fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa. Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí.
All the souls that are here, what their life needs, they are going to inherit the kingdom.
Iṣẹ́ táyé wọn ń fẹ́ tó ń fi lè dọ́run kẹyìn. Bàbá gbélé wọn lọ lórúkọ Jésù.
Give it to them in Jesus' name.
Gbogbo ẹ̀mí kánrankànran tí ń jẹ́ kán máa porúkọ Olúwa lórí irọ́, tí ń jẹ́ kán máa sin Ọlọ́run nínú ọkàn wọn lórí irọ́, Gbogbo ẹ̀ṣẹ̀ tó fẹ́ eléyìí, ẹ dáríjì wọn, lé jáde lórúkọ Jésù.
All familiar spirits that make them to call the name of Lord in vain, that make them to worship God in God in vain. All sins that cause Forgive them in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo àwọn táyì tún lè wọ́n ṣe
All that don't clean their room, they are bringing sickness to them.
tí mú ẹ̀sán lọ bá wọn lónìí, ẹ jẹ́ kán yí padà.
Lord, today, let them change.
Ẹ jẹ́ kán yí padà.
Let them change.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do it in Jesus' name.
Ẹ tún gbogbo wa ṣe. Tá a bá tún ilé wa ṣe, a lè tọ́kàn wa ṣe.
Transform us. If we can, our can be transformed, we cannot transform our heart.
Ọlọ́run ò fẹ́ dọ̀tí.
God don't want dirty.
Ọlọ́run, mo gbàdúrà.
God, I pray.
Gbogbo bíkíbi tí ẹnikẹ́ni tó ti ṣẹ̀ yín, tó ti ṣe àwọn áńgẹ́lì tẹ̀ rán láti lọ gbére bá wọn, ṣùgbọ́n wọ́n bá wọn ní ìdọ̀tí, áńgẹ́lì sá padà.
Wherever anyone that has sinned against you, has seen your angel to go and meet mercy for them. But they met them in dirtiness. And angel returned.
Ọlọ́run tí máa ń dáríjì ni, ẹ dáríjì wọ́n.
Lord, forgive.
Ẹ rán áńgẹ́lì olóore sí wọn lórúkọ Jésù.
Forgive them. Give them angel of benefactor.
Ẹ bá wa ṣe lórúkọ Jésù Olúwa wa.
Help us to do it. In Jesus' name and amen in Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.